Lọ́jọ́ kò síbi látàárọ̀ ló lè fọ bọ́ ìyá. Over one hour ló ti jókòó síbí báyìí tó lóun fọ abọ́ orí burúkú. Àwọn customers náà wà nílé tó ń káwọ́ lọ́wọ́ tó rà bọ́ fi jẹun yìí. Kí ni mo gbà ẹ́ fún? Kò burú, mo fún ẹ ní ìṣẹ́jú 5 péré. Tí abọ́ yóò bá bá mi nínú lẹ́nìsín, wàá rí mi wò mí ràn olóṣì oníranù.
Kí ló ṣe? Wàhálà tó bá yẹ pé mi ni mọ́mì ni, ó yẹ kó bá mi mú àwo kó fi ya ọdún tó fi ṣe fine girl òṣì káàkiri yẹn. Ah, ó dẹ̀ jókòó sí ibà. Ẹjọ́ ẹ gbà mí, kí ló ń fọ o? Kí ló ń fọ látàárọ̀ tó mẹ́sì òṣì tó tọ́ síbẹ̀?